Bàbá Ìjẹ̀ṣà ṣe bẹ́ẹ̀ dèrò ẹ̀wọ̀n. Ẹ̀yin afipábọ́mọdé lò pọ̀, ẹ̀ yáa fèyí kọ́gbọ́n. Ìdájọ́ tó wáyé nílé-ẹjọ́ gíga Ìkẹjà nílùú Èkó lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí nípa Ọlánrewájú Omiyinka, Bàbá Ìjẹ̀ṣà onítìátà, ló jẹ́ káwọn èèyàn tún nígbẹ́kẹ̀lé pé ìdájọ́ òdodo ṣì ṣeé ṣe lórílẹ̀‐èdè yìí. Níṣẹ́ ládájọ́ pa gbogbo ẹ̀rí pọ̀ tó sì pàṣẹ pé ẹ̀wọ̀n ọdún 16 ni Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ fi jura fún tọmọdé ọmọ ọdún 14 tí wọ́n ló ṣe báṣubàṣu lọ́dún 2021. Ọ̀pọ̀ èèyàn ló ti rò pé bí ẹjọ́ ọ̀hún ṣe ń pẹ́ nílẹ̀ ni yóò ṣe gbọ́n mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ kan, pàápàá bí Ìjẹ̀ṣà ṣe jẹ́ gbajúmọ̀ òṣèré láàrin àwùjọ. Àfi bí adájọ́ Olúwatóyìn Táíwò kò ṣe wojú Bàbá Ìjẹ̀ṣà àtàwọn tí wọ́n ń ṣùgbà ẹ̀ pé kí wọ́n ṣàforíjì fún un. Níṣẹ́ ládájọ́ là á mẹ́wọ̀n ọdún 16, bó tiẹ̀ jẹ́ pé ọdún 5 ni yóò fi ṣe àpapọ̀ ẹ̀wọ̀n ọ̀hún. Síbẹ̀ ẹ̀wọ̀n ni Lánrewájú Omiyinka, Bàbá Ìjẹ̀ṣà onítìátà, yóò wà títí di ọdún 2027. Ó lágbára gidi. Ìjẹ̀ṣà pàápàá kò mọ̀ pé bẹ́ẹ̀ ni yóò rí. Ìyẹn ló ṣe bú sẹ́kún gbaragada nígbà tádájọ́ pàṣẹ pé ẹ̀wọ̀n ló yá. Níṣẹ́ lọkùnrin náà ń bẹ̀bẹ̀ tó ń sọ pé káwọn èèyàn bóun tọ́jú àwọn ọmọ òun o, bíi kó forí sọlẹ̀ síbẹ̀ kó kúkú parí ẹ̀ lórí lára rẹ̀ pàápàá. Ìbànújẹ́ dorí àgbà Bàbá Ìjẹ̀ṣà kodò, omijé gbígbóná ń bọ́ lójú rẹ̀ lákọlákọ. Kí lohun tó sọ gbajúmọ̀ òṣèré dèrò ẹ̀wọ̀n bí èyí? Kí ló dé tó jẹ́ tí wọ́n bá dárúkọ Lánrè Omiyinka, àwọn èèyàn yóò rántí pé ẹlẹ́wọ̀n ni, ó ti ṣẹ̀wọ̀n rí nígbà kan? Kò sóhun tó fà á ju àìkápá kínní abẹ́ ẹni lọ gẹ́gẹ́ bí ọkùnrin. Lóòótọ́ làwọn kan sọ pé wọ́n dẹ tàkúté fún un ni, wọ́n fi kámẹ́rà sí yàrá tó ti ń bá ọmọ kékeré ṣeré akọ, kò sì mọ̀. Bí Ìjẹ̀ṣà kò bá mọ̀ pé kámẹ́rà wà ní yàrá tó wà, tó bá jókòó rẹ̀ jẹ́jẹ́ tí kò dé ọ̀dọ̀ ọmọdé náà, kí ni kámẹ́rà yóò ká? Kò sẹ́nìkan tí ìbá tìràn mọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́rùn. Gálá báyìí ni kò bá bọ́ lọ́wọ́ àwọn tó dẹ pàkúté kámẹ́rà sílẹ̀ fún. Àti pé àwọn tí wọ́n dẹ kámẹ́rà sílẹ̀ pàápàá kò déédéé ṣe bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé Lánrè yóò hùwà tí kò tọ́, wọ́n fẹ́ mú un ṣínkún ni wọ́n ṣe kẹ́ kámẹ́rà sílẹ̀ fún un kó tó di pé ó kó sí páńpẹ́ wọn. Gbogbo ibi tó ti ń fọwọ́ kan ọmọdé náà níbi tí kò yẹ, ibi tó ti ń lá ìka rẹ̀ bí ẹni tó ń lá kinní, àtàwọn eré burúkú míì tó ṣe fọ́mọ ọ̀hún ládájọ́ rò papọ̀ tí kò sì wojú rẹ̀ tó fi là á mẹ́wọ̀n ọdún 16. Èyí sì tún kọ́ làkọ́kọ́ báwọn ẹlẹ́rìí ṣe wí o. Wọ́n ní Lánrè Omiyinka kúndùn kó máa bọ́ ọmọ kékeré tọ́jú orí wọn kò tó nǹkan ṣeré oge. Òun ló délẹ̀ báyìí, orúkọ ti bàjẹ́ ná. Kódà kíjẹ̀ṣà pe ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò le gan. Àbí béèyàn bá jalè lẹ́ẹ̀kan péré tó bá dàrán borí, aṣọ olè kọ́ ló dàbúra ni. Bàbá Ìjẹ̀ṣà ti gba orúkọ míì lásìkò yìí, kò súnlé rẹ̀ mọ́, ọgbà ẹ̀wọ̀n ni yóò sùn fọ́dún 5 nítorí ẹran súnkúsí tí wọ́n mú un fún ni. Kì í ṣe pé à ń pẹ̀gàn òṣèré tíátà yìí o, rárá. Ohun tí à ń wí kò ju pé bírú Ìjẹ̀ṣà bá ṣe bẹ́ẹ̀ dèrò ẹ̀wọ̀n, ẹ̀kọ́ lohun tó ṣẹlẹ̀ sí yìí yẹ kó jẹ́ fáwọn ọkùnrin bíi tiẹ̀ tí wọ́n kúndùn à ń bọ́mọdé ṣeré kéré. Àwọn ọmọdé tí kò tíì yọ lójú ara tó ti kàgbákò bá sùn wọ́n pọ̀ láwùjọ wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò kàn sọ̀rọ̀ síta ni, wọ́n mú aburú tó ń ṣe wọ́n lábẹ́ aṣọ mọ́ra. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà ọkùnrin tí wọ́n ń hùwà àbàjẹ́ yìí kò yéé pọ̀ sí. Wọ́n pọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ kò síbi tí wọn kò sí. Àṣírí tó bá ti tú láyé nìkan la kàn ń gbọ́ ni. Ṣebí tíṣà kan làṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tú láìpẹ́ yìí níléèwé Federal Government Girls College lọ́yọ̀ọ́. Timothy Oyèbọ̀dé Aláyọ̀tẹ́tí ni wọ́n pe orúkọ ẹ̀. Akẹ́kọ̀ọ́bìnrin kan tí kò ju ọmọ ọdún 14 lọ ni tíṣà yìí ń bá lò pọ̀. Kódà ọmọ ọdún 12 lọmọ ọ̀hún ṣì wà tí olùkọ́ yìí ti ń bá a ṣeré kéré bí wọ́n ṣe wí. Kò sì jáwọ́ nínú ìṣekúṣe náà àfìgbà tó kó àrùn ìbálòpọ̀ ran ọmọdébìnrin yìí tó ba ilé ọba jẹ́ lára rẹ̀ yánnayànna. Ẹjọ́ ọ̀hún ṣì wà nílẹ̀ o, kò tíì parí. Nígbà tí tíṣà bá tún ń ṣerú èyí fákẹ́kọ̀ọ́, ṣé ẹ rí i pé nǹkan ń bẹ? Ìyẹn lọ̀rọ̀ ṣùnùkùn ṣe ń kìlọ̀ fáwọn oníṣekúṣe àgbàyà ọkùnrin tí wọ́n ń fojú àwọn ọmọdébìnrin rí èèmọ̀ bí èyí pé àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí. Bó pẹ́ bóyá ọwọ́ pálábá yín á ségi. Bàbá mi yóò kí ọmọ bíbí inú ẹ̀ mọ́lẹ̀, yóò máa bá a ṣeré burúkú. Ọmọ tí wọ́n wá gbé fẹ́ ọkùnrin míì ló tún ń bá lò pọ̀, bẹ́ẹ̀ náà ló ń bá ìyá ọmọ ṣe pẹ̀lú. Ọmọ ọdún 1, ọdún 2, 3, 4 títí dórí àwọn tí wọn kò ju ọdún 17 lọ làwọn ọkùnrin míì ti bà láyé jẹ́. Bí wọ́n bá ti ń hùwà burúkú náà ni wọn yóò máa kìlọ̀ fáwọn ọmọ pé wọn kò gbọdọ̀ sọ o. Bí wọ́n bá sọ, wọn yóò kú ni. Ìyẹn lọ̀pọ̀ ọmọdébìnrin ṣe ń dé aburú yìí má bí aṣọ tí wọn kì í sọ̀rọ̀. Bẹ́ẹ̀ aburú ayé ni wọ́n ń dé mọ́ra. Ìwọ ọmọbìnrin tó ń gbọ́ ọ̀rọ̀ ṣùnùkùn lásìkò yìí, tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí ọ àbí ó tiẹ̀ ti ṣẹlẹ̀ rí, dákun má dákẹ́ mọ́. Dìde nílẹ̀ kó sọ̀rọ̀ ọ̀hún jáde káyé gbọ́. Ìhàlẹ̀ lásán ni pé ikú kan yóò pa ọ́ bó o bá wí. Àtiláwí tó ń bá ọ ṣeré burúkú ń gbé ọ mọ́ra ni. Bó o bá sọ̀rọ̀, Ìdájọ́ òdodo yóò dé lọ́jọ́ kan bó ti wù kó pẹ́ tó. Ọjọ́ tó o bá sì ti sọ ọ́ jáde ló ti bọ́ lọ́wọ́ ewu ìbálòpọ̀ àpàpàǹdodo. Ẹ̀yin òbí rere, alágbàtọ́ ọmọbìnrin, ẹ máa lákìyèsí nípa àwọn ọmọ yín. Ẹ ṣọ́ ìṣesí wọn déédéé. Ẹ máa bá wọn sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ẹ là wọ́n lọ́yẹ̀ẹ́ nípa aburú àwọn afipábánilòpọ̀ tó wà láwùjọ wa. Ṣùgbọ́n ní tẹ̀yin oníkiní kò mọ fámìlì tẹ́ ń gbé ọmọ kékeré sábẹ́ bayé wọn jẹ́, ẹ tètè máa jáwọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìkìlọ̀ yìí o. Ẹ fi tẹni tó dé tí ẹ rí yìí kọ́gbọ́n, tẹni tó tún bọ̀ nínú yín náà dé tán o. Ọ̀kọ̀ọ̀kan làṣírí ìwà àbàjẹ́ tẹ́ fi kíní abẹ́ yín wù yóò máa tú. Bẹ́ẹ̀ lẹ ó sì ṣe máa gbàdájọ́ òdodo ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ rárá. Ẹ jẹ́ kófin tó dé máa fẹsẹ̀ múlẹ̀ dọindọin lọ ni. Kò sẹ́ni tí wọ́n fipá bá lò pọ̀ tí kò ní ní ìdààmú ọkàn, ìbáà ṣe àgbàlagbà obìnrin tàbí ọmọdé. Ìrírí burúkú gbáà tó lè múyàn di nǹkan míì kalẹ̀ ni. Ẹ máa mú lele lórí òfin yìí, káwọn afipábánilòpọ̀ máa fẹ̀wọ̀n lùgbà, kí wọ́n faṣọ péńpé roko ọba gbẹ̀yìn ayé wọn.